على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn sahaba al-kiram àti àwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, akíra wa dédé àkókò yìí, àkú àtàárọ̀, àbẹ̀ Allah subhanahu wa ta'ala kí ó má sọ wá nù, kó sì fi wá lé ojú ọ̀nà déédéé, kó wọlá àánú wọn Ọlọ́run. Lẹ́yìn eléyìí tí a tún mú wá fún wa ní àṣálẹ́ tèní, òun náà ni irọ́ míì nínú àwọn ògirigbájí irọ́ tí àwọn onísúfí ilẹ̀ wa tí wọ́n máa ń pa mọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá wọn, àbí ká sọ wípé ní èyí tó bá fẹsẹ̀ múlẹ̀ nínú rẹ̀, á sọ pé ní ẹni tó bá fẹsẹ̀ múlẹ̀ ń pa rẹ̀, òun náà ń kọ́ o, òun náà ń parọ́ ní tí ò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí ò sí nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí ò sí nínú ìmọ̀nà tọ́lọ̀ fẹ́ràn ànábì rẹ̀ àti tàwọn sàhábà ridwanullahi alayhim. Gbogbo orú nǹkan báyìí tí ó bá ti sí ń bẹ̀, wọn kì í pè é ní ìmọ̀nà, àánú ni wọ́n máa ń pè é. Ọlọ́run má sọ wá nù, kọ́lọ́run fẹsẹ̀ wálé déédéé, kọ́wọ́lá kalima la ilaha illallah. Eléyìí tá a mú wá fún wa yìí, èmi kà sálábà pàdé rẹ̀ lásàálẹ̀ máa ah, eléyìí náà a gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀ o, torí bàbá tí wọ́n lò fìlà tọ̀rìbùsù ni ìbí àtàntà máa ń kàn wá pé àtọ̀rìbùsù fìlà dára bàbá òun oṣù tó bíi méjì sí mẹ́ta nínú àwọn tí mo sálábà pàdé nínú àwọn fídíò wọn báyìí níṣẹ́ pé ní tẹ́ ẹ bá gbọ́n tí wọ́n ń sọ jáde lẹ́nu, ẹ pé ah, ṣé ẹnìkan sì gbọ́dọ̀ ní mẹ́sìn Ọlọ́run tànábì rẹ̀, ẹnìkan sì gbọ́dọ̀ ní ìgbàgbọ́ wípé òun ó pàdé Ọlọ́run ọba subhanahu wa ta'ala, kọ́ mọ sọ̀rọ̀ nǹkan báyìí jáde lẹ́nu ṣá? Ṣé ẹnìkan sì gbọ́dọ̀ jẹ́ onímọ̀ tọ́mọ tán ń pè ní ìmọ̀, yàtọ̀ sí rádaràda o, yàtọ̀ sí rádaràda pé èèyàn jókòó síbì kan ní wọ́n ń sa iṣẹ́ tẹ́ríbíyà, ọwọ́ adákẹ́ kọ̀bẹ́nì kankan sọ̀rọ̀, ó dijú mọ́ rí lọ́nígbà náà olóhùn ṣe tàbákù rí, èṣù wáyé sí i lọ́pọlọ, kìí ṣe yún un fa ìmọ̀ Ọlọ́run wí, ànábì rẹ̀ wí, tọ́lọ̀ fẹ́ràn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tànábì sì kọ́ àwọn sọ̀hábà tí wọ́n mọ̀ ọ́n, tí àwọn náà tún wá kọ́ àwọn tí wọ́n tẹ̀lé wọn tó yé wọn dáadáa. Tó bá ṣe pé látara àwọn èyí wọ̀nyí wá ń tàn kárí gbogbo ayé, ọ̀gbọ́sẹ́, èmi ò rò pé yẹn lè nírú mọ́ ni kọ́ mọ sọ̀rọ̀ nǹkan táwọn àbáyé sọ jáde lẹ́nu. Ó bá débi pé ní èèyàn wà wò pé à ṣé kìí ṣe wípé tí wọ́n bá sọ fún wa wípé tọ̀ àwọn Guinness Book of Record, Guinness Book of Record jáde, wọ́n wá gbé competition kalẹ̀ pé tọ̀ ẹni tó bá mọ irọ́ pa láyé, òun ni àwọn fẹ́ gbé e fún. Bá ń ṣe kúkà tí òun kọ́ wá ṣe pé ní wọ́n lọ gbé tíìnì tìrọ́ náà wá nílẹ̀ wa ń bì yìí, èmi ò rò pé òpùrọ́ kan ń bẹ tí ó gba number one mọ́ àwọn Súfì àdúgbò wa yìí lọ́wọ́, torí pé irọ́ pọ̀. Àfa wọn pa àgbákò rọ nífa, wọ́n tún wá máa fi rọ́hùn ṣe ìbáàdà lójú ara wọn, àfi kí ẹ pàkíyèsí àlè mọ̀ wọ́n tán bá kò lórí irọ́ tán, ní tí ó tún wá tako ìgbàgbọ́ mùsùlùmí, wọ́n tún máa pariwo èyún náà jáde sáyé. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ní pé ní àgbákò tó lè kó báyẹn wájú Ọlọ́run jọ́ yọ̀yàn lẹ́sẹ̀ ilẹ̀, wọ́n tún máa da sọ̀rọ̀ bò yún náà, ó di mẹ́ta. Irú àwọn nǹkan wọ̀nyí sì níyì, àà kìí máa láti bọ̀ tán tó gbádùn fa, wàláhì, àti bọ̀tán rèé sì dáa fẹ́yàn. Òun lọ́fà tá a fi dákẹ́, tá a sì ní dákẹ́. Tẹ́ ẹ bá ń sọ fún wa pé ní àtasọ́wòf nítorí pè ní súfí àti àgbákò tọmọ Yorùbá sọ ọ́ dà yìí, ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí? Tó bá ṣe pé ní àtasọ́wòf ẹ bá fi mọ lórí ìtumọ̀ zuhudu, ẹ́ wọ́n sún wọn fa, ó sì dáa. Àmọ́ tẹ́ ẹ bá ti bá a dórí ìgbàgbọ́ àwọn ẹ̀dá kan nínú àwọn tó síwájú, à ń sọ̀rọ̀ àwọn Ibnul Arabi, àwọn Hallaj àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wàláhì, ẹ bá ẹbọ gidigidi níbẹ̀, ẹ bá Masihiya Christianity, ẹ bá níbẹ̀, Yehudiya, ẹ̀sìn àwọn Jíù, ẹ bá wọn náà nínú nǹkan tó ń pè ní Sufi lónìí. Kódà Mọ̀júsíyà gan pẹ̀lú àwọn tó ń bọ náà, ẹ bá wọn náà bẹ́ẹ̀. Ẹ tún wá bá ẹ̀sìn àwọn Hindu.
Àwọn Hinduism, ẹ̀ tún bá tiwọn náà ń bẹ̀. Ẹlòmíràn wọ̀ pé ní àà, ṣé eléyìí ṣàsọdùn? Wallahi kìí ṣàsọdùn. Eléyìí ṣe kí ni? Eléyìí ṣe àsọdùn. Kọ́dà ẹ bá gbàgbọ́ Yorùbá náà ń bẹ̀. Irú gbàgbọ́ Yorùbá ló ní í ṣe pẹ̀lú tá a fẹ́ sọ pa bàbá onífìlà àdàrà yìí, fìlà tọ̀rọ̀ fìlà gbòòrò onígíga, ní tá a fẹ́ sọ nípa wọn lé nínú ápìlì rẹ̀ ní o tó ń kálukú wa náà mọ̀ gbọ́ pé àá, sáàmù eléyìí ò ní nǹkan mí àfikún ọ̀parọ̀ ni. Mo tún sọ lẹ́ǹkan sí, nítorí Ọlọ́run, tó o bá ń lo ayé bó ṣe ń lò lọ yìí, àtẹ̀mí àti ẹ náà, wallahi ó dáa fún wa fá ká mójútó wípé àwọn kan ń bẹ lára wa, ìṣe wa ni wọ́n fẹ́ máa kọ́. Àwọn kan ń bẹ láyìíká wa, bá a ṣe ń ṣe ni wọ́n fẹ́ máa sọ. Àwọn kan sì ń bẹ tó ṣe pé ní ṣé ayé gba ti lágbájá níwọ̀nba, bí wọ́n ṣe dì mọ́ tí ń ṣẹrù yẹn làwọn ọmọ lé láyé tiwọn. Ó sì mọ̀ pé ilẹ̀ Yorùbá, tán bá gba kinní kan báyìí, wọ́n ó kó àgbákò tiwọn náà bá nǹkan náà. Èmi ọmọ ẹ̀sìn tó wọlé Yorùbá yìí tó ṣe pé ní èmi ọmọ ẹ̀kọ́ àbí ẹ̀sìn àbí ọ̀làjú tó wọlé Yorùbá yìí tí wọn ò kó àgbákò bá. Yorùbá ní kíni o? Yorùbá ní àgbákò tiwọn lọ́wọ́ lọ́tọ̀, tó ṣe wípé ní tán bá wá rí i pé ẹnìkan bá lè rìnnà òun níwọ̀nba, tán bá bẹ̀rẹ̀ sí ní máa sán mọ́, tán máa sán mọ́, tán máa sán mọ́ báyìí, ẹ nífẹ̀ẹ́ rí dáadáa kankan lára ẹni náà mọ́ láyé, torí pé wọ́n san àgbákò wọn mọ́ la gidigidi ni. Torí pé bàbá ọ̀fà, wọ́n máa ń kó tẹ̀sùbá sọ́rùn, wọ́n múra bẹ́ẹ̀ ni tí ọ̀ka nǹkan kún, wọ́n máa ń display bíi wèrè. Ìwọ wá wo tán fi gbá ayé wọn dì í. Irú ẹ̀ náà ni bàbá Káwùlà tá a fẹ́ tí wọ́n táàgì wọn mọ́nú fídíò nìní. Ẹja máa gbọ́, káwọn bá fọ̀rọ̀ náà gùn pípọ̀. Ẹja máa gbọ́, ẹja gbọ́ díẹ̀.
Ní ìgbà tí ṣé ìbá máa bẹ̀rẹ̀ ìrìn àjò wọn.
Àwọn èèyàn dààmú sí o.
Àwọn èèyàn dààmú ṣé o.
Kharajuni min makani.
Báwọn náà ṣe máa ń gbọ́ pé akhrajuni min makani dúnà zambi gẹ́rẹ́ àní ubùtọ́ àfìjìnà ni.
Nítorí wọ́n sọ pé à ṣé.
Sórí orin tí wọ́n kà nísìnyí ipe akhrajuni min makani duna zambin ghayra anni hubbu Taha fi jinani aina khatimal anbiya'i faqa arsal anbiya'i. Sórí orin òun, àwọn àgbákò pọ̀ nù rẹ̀ gan. Irú ẹ̀ ní nǹkan tí wọ́n kà yìí. Ìpè ní akhrajuni min makani, wọ́n lé mi kúrò nílé mi, dúnà zẹ̀ǹbí, wọn ọ̀sẹ́ nìkankan, ghayra anni, gbogbo tí mo ṣe náà ni pé hubbu Taha fi jinani fi janani, ipe ìfẹ́ ànábì òun ní ń bẹ lẹ́mìí òun. Wọ́n ní ṣé Ibrahim ń kílèmù bẹ́ẹ̀ ipe nígbà tó bẹ̀rẹ̀, àwọn èèyàn mú un lọ́tàá torí ìfẹ́ ànábì. A'udhu billah. Ẹ̀ẹ́kẹ́ ti mọ̀ fúra wọn pé ṣé ìfẹ́ ànábì lè sọ̀yàn di ọ̀tá àwọn èèyàn ṣá? Ẹ bá mi dáhùn, ǹjẹ́ a lè nífẹ̀ẹ́ ànábì dáwọn sọ̀hábà ànábì lọ ridwanullahi alaihim, kọ́nà bá ní yọ́nú sí wọn? Ìfẹ́ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó mọ̀ jẹ́ tọ́ àtọ́ àti wàlúwàlá, ká tẹ̀lé ànábì, ká sọwọ́ sọsẹ̀ lẹ̀ fún tànábì gbé wá, yóò wá fa kán máa lùyàn, kán máa gba dúkìá rẹ̀ jẹ́, kún ó lé kún ó lé láàrin àwọn wo, àwọn tí wọ́n jẹ́. Ṣe ìfẹ́ ànábì nu àbí ìtẹ̀lé ànábì àbí nǹkan míì ló lè bírù nǹkan báyìí? Ẹja máa gbọ́n so.
Ànábì tí à ń ti ń gbọ́ látijọ́ yìí ni àbí ànábì?
Nígbà tí bọ̀dá ṣe bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ànẹ́bì tí wọ́n dà pọ̀ ṣíṣe ọ̀sán pé mọ́sàkú jíjí yàrá náà kẹjú ní mímọ̀ká nínú zambi gẹ́nà á ní ó bá tá àfi jẹ̀ náà ni. Àwọn fèsì ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ṣé ànẹ́bì mi náà, ṣé ànẹ́bì kan náà ló wá sọ̀rọ̀ rẹ̀ ní àbánẹ́bì mi ni.
Ọ̀dà àbáwọn ẹ gbọ́, wọ́n nígbà tí Ibrahim gbé tiẹ̀ dé tí ń sọ̀rọ̀ ànábì, wọ́n wá ń bi pé ní sànábì tá a mọ̀ náà ló gbé wá ìyá àbá ànábì míì. Zaku jíldì jìhàrọ̀, ní gbangba báyìí, ní gbangba wálíà, wọ́n sì ń fa aṣọ mi ya, wọ́n ń fa mi lára ya, wọ́n ń sá mi lọ́gbẹ́, wọ́n ń lù mí lùkulù. Ẹ̀ẹ́kẹ́ ti mọ̀ wípé ní à nǹkan bá mùsùlùmí máa lùyàn torí pé yẹn sọ̀rọ̀ ànábì, àá máa yàyàn láṣọ, máa fàyàn lára ya, máa sáàyàn lọ́gbẹ́, ẹ lé kú òun lé torí pé ń sọ̀rọ̀ ànábì, ó lóun nífẹ̀ẹ́ ànábì. Àá, ìfẹ́ ànábì kọ́ lẹ́yìn ọmọ tí ń di nǹkan mi bẹ́ẹ̀ já máa gbọ́ lọ, àṣírí gbogbo ọ̀rọ̀ náà ó tú nísìn.
Ṣé o ní ànábì kan náà, ànábì Muhammad kò méjì?
Ṣé o ní Muhammad pé méjì o, Muhammad bùnà Abdullahi Alimakiyu yìí náà.
Àwọn tẹ́ ẹ bá gbọ́ èyí tí ẹ̀ ń wí yẹn nu tíra lẹ́tì.
Àmọ́ ọ̀rọ̀ ànábì tí gbogbo yín ń sọ yẹn, ẹ kàánú tíra ni.
Àmọ́ èmi Baraham.
Àmọ́ èmi ṣètò yìí.
Tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi.
Ìgbà bá gbọ́ lẹ́nu mi nípa ànábì.
Ànábì ní wí o.
Ànábì ló ń wí o.
Ní múlá wa ẹnu lè yẹ ọmọ.
Àlìmúlá wàá ní ọmọ àìnú Muhammadi.
Fi haikali warwai. Bàbá, irọ́ ti bà tiwọn jẹ́. Èmi fẹ́ máa fúnyàn ní àpọ́nlé gẹ́gẹ́ bí mùsùlùmí lópin ìgbà tí ọba sì wà lórí ntọ́lọ̀ ń wí tà nẹ́bì rẹ̀ wí, ẹni àpọ́nlé ni. Àmọ́ kí a máa fi irọ́ máa fi dàlú mà nẹ́bì láàmú, àyìn máa jẹ́ nǹkan tí máa ń bà mí nínú jẹ́. Ẹ gbọ́rọ̀ wípé ṣé Ibrahim sọ wípé ní n tóun bá ń wí àdé ànábì ní wí. Eshman hada, ẹ dákun, kí ni ìtumọ̀ rẹ̀ nínú tá a sọ ń dọ̀wọ́ ní inú ni aqidatul hululi wal ittihad, àdìọ́kàn wípé ẹ̀mí máa wọ, ẹ̀mí máa travel káàkiri, ìmọ̀ pààrọ̀ bọ́dì, ẹ̀mí kan náà ni nínú ìgbàgbọ́ wọn nù ni. Ìgbàgbọ́ bí a sọ̀rọ̀ ẹja àbùbù tán lẹ̀ Èkó wá ń bì yìí kan pé ẹja àbùbù tán, ẹja kan tó kú sí, ẹja kan tó wà létí òkun tí wọ́n wá bú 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 sí ọ̀tán, tó wá lọ padà, tó padà, wọ́n tó mọ̀ tún bù padà. Àbí ìgbàgbọ́ wípé àkúdàáyà nílẹ̀ Yorùbá, ó rí kí mo sọ lẹ́ẹ̀kan wípé ní ìgbàgbọ́ Yorùbá náà wọnú ìtàn gbé wá nì. Mo wá ní ìgbàgbọ́ àwọn India náà wọ̀ á rò pé àkílẹ̀ tó rí bẹ́ẹ̀? Àá tó o bá tiẹ̀ mọ̀ ń pa India rárá, wọn náà béèrè lọ́wọ́ àwọn tó bá máa ń wo fíìmù wọn, wọ́n á kàn sọ pé ní ẹnìkan kú, wọ́n yàn jẹ nínú ayé ló fi kú, wá fẹ́ gbẹ̀san, ó wá padà wáyé, òun padà wá lọ kó sínú ara ẹlòmíì. Torí pé ní kéèyàn tó lè máa fi ahọ́n ẹnìkejì rẹ̀ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ direct báyìí, tètè pé ní wọ́n ń twist ẹ̀, ọ gbọ́dọ̀ ṣe pé ní ó ti wà nínú ara ẹni yẹn ni. Wal iyadhu billah. Ẹ̀dá kan, ànábì wá ń dé èèyàn ṣebí gbàgbọ́ àwọn Tìjàníyà Ibrahimiya náà ni pé ńgbà tá ànábì kú, ọ bọ́ sínú àmọ́dá Tìjàní. Àbáyọ tó padà tún sọ débẹ̀ náà, yóò sọ débẹ̀ kọ̀ọ̀kan ní làmọ́lẹ̀ bá àti ńlàmọ́lẹ̀ yìí ni. Nígbà támọ́dá Tìjàní kú, ẹ̀mí ànábì ń kú ń bẹ̀, ọ bọ́ sára Sheikh Ibrahim. Ẹ wo àwọn ìgbàgbọ́ tí ò jọmọ́ gbàgbọ́ mùsùlùmí, subhanallah. Ànábì ọ̀wá aráàlì kìámọ̀ dé síwájú, ànábì ọ̀rọ̀rùn dé síwájú Allah tọ́lọ̀ ní wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. Gbogbo tó bá ti kú nú ayé ń bì yìí, àforífojì ayé tàlìkìámọ̀ ń bẹ, tàlìkìámọ̀ tọ́lọ̀ wọn fi gbé wa dìde, tó kálukú mọ́ dé síbi. Ànábì ọ̀wá rí ibi dé sí. Ẹ dákun, ṣe bí ẹ gbà pa ànábì náà kú sójú ọ̀nà Ọlọ́run ni, sallallahu alayhi wa sallam. Tọ́lọ̀ sì sọ direct nínú Kùránì wípé àwọn tó bá kú sójú ọ̀nà Ọlọ́run, inda rabbihim yurzakun. Ẹ̀ tó ń fà ànábì gírèsì eyín náà, ẹ sì lẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, ń sàpọ́nlé ẹ̀ sàpọ́nlé lè yìí. Ṣé ìfẹ́ ànábì lèyí náà? Ẹ gbọ́ wípé nǹkan bá ń gbọ́ lẹ́nu òun bàrẹ̀ àmọ́ o, ẹnu ànábì ni wọ́n ti, ànábì ní wí direct. Wọ́n wá kọ orin kan, wọ́n ní wàlímàlá wà áìní àìnú Muhammadi. Ike tí ò ní rí bẹ́ẹ̀, èé ṣe tí ò ní rí bẹ́ẹ̀? Wà áìní àìnú Muhammadi, pé ojú òun bàrẹ̀ àmọ́ yìí, ojú òun ṣe Ibrahim yìí, ojú ànábì nu. A'udhu billah. Adúpẹ́ fọlọ́hun wípé ní àwọn sọ̀hábà ànábì, àwọn ìyàwó ànábì àti sọ̀hábà lóbìnrin lọ́kùnrin, àtàrà Mẹ́kà, àtàrà Mọ̀dínà àti jìnnàjìnnà, gbogbo wọn ni wọ́n ròyìn ànábì Muhammad fún wa sallallahu alayhi wa sallam. Wọn sọ wípé ní olójú dúdú lànàbì bíṣẹ́ Ibrahim Kaula. Ọ̀gbọ́ sọ̀hábà ànábì lọ́kùnrin lóbìnrin, àwọn ìyàwó ànábì, àwọn fámílì ànábì tí wọ́n jára tẹ̀lé ànábì, jìnnàjìnnà àwọn ìlú mi náà, àá wọ́n ròyìn ànábì wa Muhammad fún wa sallallahu alayhi wa sallam. Wọn ò wá sọ wípé ànábì wa Muhammad kọ́ olójú dúdú bí ojú ṣé Ibrahim Kaula ni. Ní tó súwọ̀ ni pé ní ọmọ Senegal ní ṣé Ibrahim Kaula. So bójú aláwọ̀ dúdú ń bì yìí bí ó ṣe wá dàbí ojú aláwọ̀ funfun, àlàyé òun máa kúnná gan o. Ó ní wàá ní wàlímàlà, kí ló dé tí ò ní rí bẹ́ẹ̀? Wàá ní àìnú Muhammad, ojú òun bàdámọ̀ lójú ànábì. Sàrà haikali wàrúwáì, ó ní àṣírí ànábì.
Tún káàkiri oríkèéríkèé ẹ̀jẹ̀ àtomira ara òun. Àṣírí òun kejì àṣírí kankan síkírìtì o, reality ànábì gangan, àkíkọ̀ ànábì ní ìrìfà sọ pé ànábì gangan òun ló rìn ló tọ̀ káàkiri gbogbo ẹ̀jẹ̀ àtomira ara òun àti ìrísí bóun ṣe rí. Tọ́ba ti pé ṣé Ibrahim lọ́ba kọ eléyìí, wallahi òpùrọ́ ni ṣé Ibrahim. Àmọ́ kálẹ̀ ilé bá kọ́ sí i lẹ́nu, àbáwọn tó já síwájú iná bá kọ́ sí i lẹ́nu, ẹ bẹ̀rù Ọlọ́run fá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ yé ṣe gbogbo bárabàrà báyìí mọ́. Eléyìí ò lè gbé yín débì kankan, ẹ yà di ọ̀tọ̀ Ọlọ́run ni. Ẹ sì lè fi sọ mùsùlùmí nù, Ọlọ́run ò ní sọ mùsùlùmí nù mọ́ yín lọ́wọ́, Ọlọ́run ò ní gbà fún yín torí ìtẹ́ gbé lọ́wọ́ yìí, wallahi kò tẹ́ mẹ́sàn níbà Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má gbọ́n so.
Wáyé pé ọ̀kan náà lápè.
Ó bẹ́ẹ̀ kan yẹn náà láàké là á mú.
Ó ní wàlímúlá wa ẹ̀ láti ìgbà tí ànábì ti wà.
Láti ìgbà tá nẹ́bì ti wà.
Àti ìrẹ́ni tó sọ bẹ́ẹ̀.
Àti ìrẹ́ni tó sọ bẹ́ẹ̀.
Ẹ gbọ́, wọn lágbàtà níbi àwọn sọ̀sọ́làm tá níbi ti wà àti tó sọ pé ní kí ló dé tí ò ní rí bẹ́ẹ̀, ojú òun lójú ànábì á sì wá rí. Wọ́n ní látìgbà tá ànábì ti wà àti ìrẹni tó sọ wípé ní ọ̀rọ̀ tóun sọ yìí ò ànábì ní sọ lẹ́nu òun á sì wá rí. Látìgbà tá ànábì ti wà àti ìrẹni tó sọ wípé ní reality ànábì, spirit ànábì wá tún káàkiri gbogbo ara òun àtẹ̀jẹ̀ àtomira òun yìí kìí sòun má ànábì nu á sì wá rí. Adúpẹ́ fọlọ́run tá a rí, wàláhì tó bá ti pé nínú ayé o, àgbákò rẹ̀ ẹyọ kan ó ti tó nú ayé, ọlọ́mọdé ó pé méjì, tó bá ilé pé méjì aláàlú ànábì tó àfẹnutọ́nà bá fẹ́ fi mọ̀nà lókù. Ẹgbọ́ ẹgbọ́rọ̀ látìgbà tá ànábì ti wà tá ànábì ò fi sí mọ́, ààrẹ ń tó sọrú nǹkan báyìí bẹ́ẹ̀ ni wọ́n ní sọ. Wọ́n mọ bó lànábì ṣe tó, wọ́n sì lè láyà fá títí kí wọ́n wá láyà kókó nàkí bí Ṣéhù Ibrahim ṣe rí yìí, báwọn ṣe ní yìí, tó bá ti pààrọ̀ náà bá kọrin yìí, wọ́n á mọ̀ sọ̀rọ̀ nǹkan báyìí pa ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kódà Hasan àti Hussein tán fi díẹ̀ díẹ̀ nú ara wọn jọ ànábì gan, wallahi wọn sọ̀rọ̀ nǹkan báyìí. Al-Hasan al-Hussein, ẹnìkan nu wọn fi ọwọ́ òkè ara rẹ̀ báyìí jọ ànábì, ẹnìkan fi ọwọ́ àfùsàlẹ̀ báyìí jọ ànábì. Tòun ti bẹ́ẹ̀ náà a gbọ́ lẹ́nu ẹnìkankan nú àwọn méjèèjì kí wọ́n sọ̀rọ̀ àgbákò sí Ibrahim sọ yìí, ká ní pé sí Ibrahim ló bá sọ. Ọgbọ́n tí ń tẹnu mọ́, torí pé àwọn ẹ̀gbà wa burúkú yìí lára pa afẹ́ pọ́n àfa wa ń gbà míì, àwọn èèyàn máa ń lọ kọ́ sí wọn lẹ́nu. Àmọ́ ká ní ṣe Ibrahim gan ló bá kọ́, wallahi aduwwullah, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Torí pé yattabi' ghayra sabilil mu'minin, ìlànà tí èsì ìlànà àwọn mùmìnì ní tẹ̀lé òun, òun ní tẹ̀sí òun ní wá káàkiri òun. Ọgbọ́tọ́ náà wàsàn náà nínú wallihi man tawalla wa man yushaqiqi Rasul, ẹni tí ń bá já nẹ́bì níyàn, tí ń bá nẹ́bì ṣe fàǹfà, ìjà nẹ́bì òun náà ìṣẹ́kù sára tòun náà kọ́hun, kó lè bá a sọ̀rọ̀ kẹ́ lè mọ́ ló bí hadithi, kó lè bá a múrọ́lẹ̀ kẹ́ lè mọ́ gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn Ọlọ́run. À ń já ń bá nẹ́bì ṣe fàǹfà, já nẹ́bì mọ́ lọ́wọ́ nù. Wa yattabi ghayra sabilil mu'minina, ìlànà àwọn mùmìnì nípa nẹ́bì àwọn sálàm, ànábì Ọlọ́run ní àwo òrí bí rẹ̀, ó sì ti kú. Tí wàá gbà bẹ́ẹ̀, Ọlọ́run ní wallihi ma tawalla wa nuslihi Jahannam wa sa'at masira. Sórí pé mi kọ́ mọ́ sọ ipe kaníṣẹ́ Ibrahim lọ́ba kọrú orin àgbákò yìí, lọ́ba sọ̀rọ̀ ọ̀rọ̀ bú yìí, wallahi innahu aduwwullah, ọ̀tá Ọlọ́run gidigidi ni. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ yé dérí ibúlẹ̀, ẹ yé máa kọ àgbákò ń pa àwọn tí wọ́n ti lọ, ẹ yé máa sọ̀rọ̀ òdì ọ̀rọ̀ òdì ọ̀rọ̀ bú yìí, ẹ yé máa gbà wá ń pa wọn. Ẹ já mọ̀ nsọ́.
Ṣé Tìjání Abala Abbas.
Ṣé Tìjání Abúlé Abbas.
Olóhùn rí ànábì Yaksata ló fún un ní wíìrìdì.
Wọ́n láwọn rí ànábì Yaksatan nífẹ̀ẹ́ tètè, ànábì fáwọn ní wíìdì tá à ń ṣe yìí.
Bá gbé Guinness Book of Record kalẹ̀, tàbá ní káwọn nǹkan àwọn wípé àwọn èyí táwọn gbélé yìí o, àwọn gbélé fáwọn òpùrọ́ ni, ó ń súfí first ni wọ́n ṣe.
Àwọn skit maker tó máa ń parọ́ ọ̀hún, wọn lè parọ́ tó wọn. Wọn lè parọ́ Sufi, torí pé ní irọ́ tàwọn èèyàn mẹ́rin pé á original arọ́ rẹ̀. Àmọ́ irọ́ oní Sufi, wọ́n tún máa lọ mẹ́sìn ni. Àwọn skit makers ń parọ́ kẹ́ ẹ lè mọ̀ pé irọ́ làwọn ń pa yìí ń tà wọ́n. Wọ́n mọ̀, wọ́n sọ fún pé irọ́ làwọn ń pa. Àwọn tó ń ṣe fíìmù tán mọ́ sí àwọn action film lóríṣiríṣi ni, wọ́n mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé irọ́ làwọn ń pa, imagination lásán nìkan tí ò lè rí ìlì ni. Àmọ́ ní Sufi láyé o, wọ́n tún máa búra lórí irọ́ wọn ni, wọ́n sì tún máa pe irọ́ wọn lẹ́sìn fún yín. Ibi tágbákò tí wọ́n fi lẹ́nu ni. Kámọ́dà Tìjàní ó jáde, kí Sheikh Ahmada Tìjàní ó jáde wá fáyé, kéèyàn sì wá láyà kó dáa lójú, kọ́ mọ́ níbẹ̀rù Ọlọ́run bó ṣe, torí pé èèyàn gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run tí ó bá sọ̀rọ̀ nǹkan báyìí, kò gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run. Kódà kò ní ro pé òun lè pàdé Ọlọ́run àbóhun ó tiẹ̀ kú rárá. Yọkàn jáde wá ní alóhùn pàdé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní ojúkòrò báyìí tí èpo ojúkòrò jẹ àà níbi tá a báyé dé yìí. Ọdẹ tí ẹ̀ dá wa lóhùn, ṣebí gbogbo yín náà lẹ padà ń kílèmù pé ní Ọlọ́run ní yín. Èwo nínú yín lọ́mọ bàbá bàbá rẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ẹlẹ́ẹ̀kẹwàá nù yín gan? Èyí ṣe tẹ́ ẹ rí báyìí. Tán bá tẹ̀ wá di ọpọlọ yín, tán bá wá táàgì ẹ̀ pẹ̀lú kinní kan, ṣé bó ṣe kọ́ wọ́ọ̀sì tó náà rè? Àà, àbí nínú tá à ń sọ náà nù ni ó ń Súfì sàfẹ́ kílèmù ìjà nẹ́bì mára wọn kán lè máa sọ fún yín pé àwọn gbọ́rọ̀ lẹ́nu Ọlọ́run dàrẹ́tì kẹ́ mọ́ bá yín rí ẹ wọ̀. Ànábì ṣe é kúrò níbí nísìnyí, ẹ̀sìn mọ̀ pé a sì gbà pé ànábì sálàm, ànábì nìkan ló súnmọ́ Ọlọ́run jù tó lè sọ pé Ọlọ́run sọ fóun. Táwọn bá ti wá lè lọ, tẹ́ ẹ bá ti lè gbà wípé ní ànábì iṣẹ́ dìde lọ́dọ̀ wọn nísìnyí, àbá ànábì ló fún wọn ní kinní kan, ẹ mọ̀ táàgì, ẹ mọ̀ fíìlì gáàpù tó kù pé ní ìta ànábì mú wá fẹ́ nìyí, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá nù ní. Ẹ bẹ̀rù Ọlọ́run. Nínú hadith ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì sọ pé ní ana, èmi ànábì ni awwalu man tanshaqqu anhu al-ardu yawma al-qiyamah. Tó bá dọjọ́ al-qiyamah, èmi lẹ́ni àkọ́kọ́ ẹni tí ilẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ yanu fún tí wọ́n jáde. Allah, ẹ dákun, Ahmada Tijani yín, Ahmada Tijani yín tọ́wọ́lá nẹ́bí wá bá òun fètè ètè yakzatan yakzatan, tọ́wọ́ bá òun direct báyìí. Ẹ dákun, ẹ bá wa dáhùn, sáà Ahmada Tijani ju Abubakar lọ ni, sójú Umaru lọ ni, sójú Uthman lọ ni, sójú Ali lọ, sójú àwọn Muawiya lọ ni? Àti wípé sọ́wọ́ Súfí tọ́wọ́ fún Ahmada Tijani òun ló wá dáa ju káànẹ́bí wá yanjú alifitnatu bayna sọ̀hábà, fitna láàrin sọ̀hábà, sóhun lójú lọ ni? Fitna tó sọ láàrin àwọn sọ̀hábà nàbí ridwanullahi alayhim tó fa kí sí àwọn jáde, kọfà kí Khawarij ó jáde, àti gbogbo àgbákò àwọn karambà ní ìwà kèfèrí, ìwà ẹbọ táwọn rọ́fídọ̀ náà gbé lọ́wọ́ tó fa káwọn náà jáde látara fitna yìí. Ṣé òun ló yẹ ká nábì wá jáde wá báwọn sọ̀hábà sí ni, àbí nítorí pé máa ṣe kùbùrá, máa ṣe wòsífà lànàbì gbọdọ̀ torí ẹ̀ jáde? Èwo nu méjèèjì ló yẹ kó jẹ́? Ẹ̀ bá ń dáhùn. Fitna tọ́pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà nábì kú nítorí ẹ̀. Àá, àmọ́ kí wà nábì direct ni wọ́n ń kú nítorí fitna òun. Ànábì ó wá torí wọn jáde, ó wá torí pé fẹ́ fámúlá Tìjàní lọ́wọ́ Súfì, ànábì sẹ́ wá jáde wá. Àá, ẹ bẹ̀rù Ọlọ́run ó Súfì, kí ló tẹ́ ẹ rí báyìí pẹ̀lú rọ? Ẹ dákẹ́, ẹ bá ń dáhùn. Al-Hussein ọmọ ọmọ ànábì ridwanullahi alayhi, wọ́n lọ ka mọ́ Karbala, kì í wá sóun nìkan ni wọ́n pa, àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ náà ń bẹ ń bẹ, àwọn ọmọ tiẹ̀ náà ń bẹ ń bẹ, àwọn ẹlòmíín náà ń bẹ ń bẹ táwọn náà jẹ́ mùsùlùmí. Ànábì sì wà nù ayé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ onísúfì. Ànábì ó wá jáde. Àà àà, ànábì tó ti pé ní Ibrahim ọmọ rẹ̀ ń kú lọ́wọ́ rẹ̀ báyìí, ànábì ń sunkún. Wọ́n là ànábì wọn náà ń ṣe bẹ́ẹ̀ ló ní àìkẹ́ ni Ọlọ́run ní mo fi sẹ́mi tó bá wù ẹ́. Dákun, ṣé kẹ́hùn ti wá jáde kúrò ní tán wá ń pa Hussein lójú ànábì tá ànábì wá ń wòran, tó wá ṣe pé torí pé yóò fa amọ̀dá Tìjàní lọ́wọ́ Súfì lọ́sẹ̀ wá jáde wá? Àyà àkìlù hàdà, ǹjẹ́ lè ti ẹ̀ bá làákàyè lọ?
Ó ń súnfí, ẹ ló làákàyè wò ó, ẹ ló làákàyè wò ó, ẹ ṣe ẹ pẹ̀lú ẹni tó lè máa ronú, ẹ tiẹ̀ jẹ́ káyé ọmọ rí pẹ́yìn náà máa ronú. Àà, wọ́n lè ní àwọn múkìrì séwù ni múkìrì séwù o, torí náà nínú kiri kẹ́dìbà irọ́ làwọ̀ ọ̀fẹ́, àwọn òdìnnà ìwìláyà ìjẹni Ọlọ́run àà tó fẹsẹ̀ múlẹ̀ náà Al-Qur'an, nínú hadith Ànábì. Àmọ́ irọ́, rárá o, rárá o, rárá o, Ọlọ́run gan náà fẹ́ rọ́, má parọ́ má Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo nǹkan lẹ́lẹ́kejì ń bẹ̀ ni pé ní kẹ́ ẹ sọ pé ní Ànábì jáde wá fún Àmọ́dá Tìjàní lọ́wọ́ Súfì, ẹ dákẹ́ dáhùn torí Ọlọ́run o. Ìsìláàmù pé àbí Ìsìláàmù ò pé? Tẹ́ ẹ bá ní Ìsìláàmù ò pé, á ní Ìsìláàmù lé tí yín ni ò pé, kì í ṣe Ìsìláàmù táwa àlùmọ̀ Ànábì ń ṣe. Torí pé Ọlọ́run sọ fún Ànábì pé ní Ọlọ́run sọ fún wa pé ní al-yawma akmaltu lakum dinakum, èní yìí mo perfect ẹ̀sìn yín fún yín, kò ní àdínkù, kò ní àlékún. Tẹ́ ẹ bá sọ wípé ní Ìsìláàmù pé, tẹ́yìn náà bá gbà bẹ́ẹ̀ pẹ̀lú wa, ọ̀dà kí ni ìwúlò ọwọ́ tó wá fún Ahmada Tijani? Tẹ́ ẹ bá sọ pé ní Ìsìláàmù ò pé ló ṣe mú un wá, torí pé ní tí Ìsìláàmù bá ti pé, kí ni ìwúlò Tìjàníyà gan tán gbé fún Ahmada Tijani tànàbí wa gbé fún tó wà nábì ló mú wá fún? Kí ni ìwúlò rẹ̀? Nǹkan tó ti pé, ilé tó ti complete, ẹ̀ tó wá kó búlọ́ọ̀kù wá, àbọ̀ gbọ́ ọ̀gẹ́ tiẹ̀ ní ilé tó ti complete, tó ti pé dáadáa, wọ́n ti ń gbé bẹ́ẹ̀, wọ́n sì wá yọ búlọ́ọ̀kù wá, tó ìpé kankan bàjẹ́ ń bẹ̀. Wa hadha dinullah, ẹ̀sìn Ọlọ́run ní ànábì ni mo fi ń lẹ̀ lórí nǹkan tó mọ́ kan gáfíìn, kò lóru kò lọ́sàn-án, ọ̀sán ní gbogbo ẹ̀, ẹ̀sìn tó pé. Tẹ́ ẹ bá wá ní òpé, ó túmọ̀ sí pé ní ànábì ó wá ṣe kínú lójú ayé rẹ̀, sẹ́sìn ànábì náà òpé náà ni. Àwọn sọ̀hábà tá ànábì ń sọ fún wọn ní hajjatul wada, Hajj tá ànábì ṣe gbẹ̀yìn ajẹyọ̀ kan wọn náà, wípé ní ayé ọmọ bí yín léèrè ń pè mí ànábì, kí lẹ́ẹ̀ mọ̀ sọ fún wọn? Wọn ní a sọ pé wà ànábì ò jíṣẹ́ pé o sì jíṣẹ́ Ọlọ́run bọ́lọ́run ṣe rán ọ. Ànábì ní Ọlọ́run jẹ́rìí sí o, Ọlọ́run jẹ́rìí sí o, Ọlọ́run jẹ́rìí sí o. Ẹ dákun, ẹni táwọn sọ̀hábà ṣe lọ bọ́lọ́run, ṣẹ́sìn tí wọn náà pé ni. Ahmada Tijani mọ̀ wáyé báyìí ní ìsìnkì mọ̀ tí ìpọ́gọ́rùn ọdún 4, kì mọ̀ tí ìpọ́gọ́rùn ọdún 4, a sì ti wà lọ́gọ́rùn ọdún 14 báyìí. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọgọ́rùn ọdún 10 tó kù, ṣẹ́sìn wọn ò pé ni? Bẹ́ẹ̀ sì wọ́n bá pé àníìdí tọwọ́ tán fún Ahmada Tijani nù ni. Ṣé kìí ṣe pálí dẹ̀mú lọ́lọ́ bá a báyìí torí Ọlọ́run tó náà wá gbà pa níbi lọ́wọ́ bá wọn tọ́jọ́ múra wọn ṣeré? Ṣé èsì pé Ahmada Tijani tẹ̀lé lẹ́gọ̀fà báyìí? Ọ gbọ́dọ̀ tẹ̀lé lẹ́gọ̀fà ni, kò sí nǹkan méjì. Ẹ dá mọ̀ sọ.
Àwọn ẹni
Àwọn ẹni ọ̀ èwo tún lè léyìí o, títí ti dé o.
Bàbá àwọn tó ti kú láìta ẹ̀mọ iye.
Pé bàbá àwọn tó ti kú.
Tó ti jẹrà nínú.
Bàbá àwọn tó ti jẹrà lẹ́nu wọn.
Ìwọ lọ wá rí.
Ìwọ́n ní wọ́n rí lọ́wọ́ fún wíìdì.
Ẹ dákun, àwọn àbáyé wọ́n sì máa fi confidence parọ́. Àbẹ́ ẹ̀gbọ́, wọ́n ní ànábì sọ pé nígbà tá Ahmada Tijani wí tiẹ̀ tán, àyàn wá pé kí ló ń wí yìí? Ahmada Tijani, kí ló ń sọ yìí? Irọ́ rèé. Bàbá yìí òun fi la dàrá yìí, Ọlọ́run jẹ́ wọn láti bọ̀ tán dáadáa, Ọlọ́run jẹ́ wọn kú ní mùsùlùmí. Wàláì, Ọlọ́run jẹ́ wọn kú mùsùlùmí o, torí bá ṣe ń bá lọ yìí, tá bá ṣe bẹ́ẹ̀ kú, àgbákò ni o. Abẹ́rẹ́ nǹkan, ànábì wa sọ wípé níbo lànábì ti sọ? Ta ló sọ fún? Ojú ta lè sọ? Ta ló gbà wá fún yín? Ẹ sì wá sọ Ìsìláàmù di ìtàn àjàpá àti yẹn níbo. Bí láìbìrì mi ṣe kéré tó bó ṣe mọ yìí, ẹ ogun tó wà ń bẹ̀ yìí, kí ní ṣerúsìn Islam tá ànábì gbé wá? Ọlọ́run wí, ànábì rẹ̀ wíwọ̀n ní ṣerúsìn. Tẹ bá dé láìbìrì ẹlòmíì, àà fẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tí gbogbo ọ tẹ lọ rẹpẹtẹ tójú yóò sú gbogbo àwọn kìnìún pátápátá. Ẹ dẹ̀ bọ ikọ́ tiwọn, ẹ dẹ̀ rí wọn dáadáa, ẹ dẹ̀ rí wọn dànù, ẹ dẹ̀ gbé wọn légi bẹ́ẹ̀ nítorí ẹ sì lọ direct pa ànábì wa sọ wípé ah.
Aina ilmu isnad? Ẹ dákun torí Ọlọ́run. Science of chain of transmission dà? Aina ilmu rijal? Sáyẹ́nsì ìmọ̀ sáyẹ́nsì ń pa àwọn tán mọ́ ń gba àdìsí wá dà? Tó lọ ìtàn náà dà lọ́tọ̀ fúnra ẹ̀ pé lágbájá bá lágbájá lágbájá ọba lágbájá kò sẹ́yìn náà ń bẹ̀ mọ́. Ẹ sì lọ dàrẹ́tì pa ànábì wa sọ pé ha, ànábì èwo ní tá ń pa kí sálùmọ́ ànábì ṣeré nípa ọ̀rọ̀ súfì o, kí wọn náà máa gbọ́ dáadáa. Eléyìí ṣe wọ́n hétì yàn àbí wọ́n kọ́ta yàn àbí wọn gba orin tọ́lọ́run bá ṣe fún yàn. Àà, àwa tá a gbọ́ orin tọ́lọ́run ṣe fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tá a gba ti Abubakar, tá a gba ti Umar, tá a gba ti Uthman, tá a gba ti Ali, tá a gba gbogbo sàhábà lápapọ̀, bọ́lọ̀ ń kẹ́ wọn, Ọlọ́run ṣàánú wọn, tá a gba tànábì Musa tó tá a bá láyé, ṣé àwa ní tíṣe Ibrahim tó kú láìpẹ́ tí ètí pọ́gọ́rùn ọdún tó kú náà wà ní wàhálà láti gbà ní tàmọ́dà Tìjàní náà tí ètí ìpọ́gọ́rùn ọdún 2 àbọ́gọ́rùn ọdún 3 tó kú náà wà ní wàhálà láti gbà? Ẹ̀yin ní kẹ́ ẹ fura sáwọn ìtàn tẹ́ ń pa, irọ́ pọ̀ ńbẹ̀ àbí irọ́ tiẹ̀ ní gbogbo ẹ̀, irọ́ yìí ti pọ̀ jù. Àní mo rí kan náà lé ní iná wàlá àwọn Sufi ilẹ̀ Yorùbá àgbákò ni wọ́n fà. Tó bá wà àwọn kẹ́límọ̀ tí mú lò lálẹ́ yóò rí pé mi ò sábà lò ní tí ń ká mi lá ní pé ní kí yẹn sì lójú, kí yẹn sì gbójú gbáyà kó sì máa parọ́, kí wọ́n sì wá di nǹkan téèyàn wá sọ di nǹkan tó rọrùn. Mo gbọ́ tàfà kan náà lé ní iná ságbọ́dọ̀ mọ pè wọ́n láfà báyìí sọ́sì wọ́n tàfà lọ́ba ní ìwọ́tọ̀ ọmọ ní kò sí nǹkan nǹkan bẹ́ẹ̀ ibi tó wà ní ọjọ́ ọmọ ànábì gòkè sánmọ̀ lọ, ìyún Isra wal Miraj, ànábì sì pàdé kìnìún lọ́nà. Áá, láì ṣe gbó orú mọ́lẹ̀ ha, ànábì wá pàdé kìnìún, kìnìún wá dún sànábì ní Sidratil Muntaha tí Jìbìrìlù ti sọ̀kalẹ̀ tí ò lọ mọ́. Àà, tí Jìbìrìlù ò lọ mọ́, kìnìún kan wá lè débẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, nígbà kìnìún wá débẹ̀, ànábì wá ní pé kí leléyìí? Ànábì kan bọ́ òkà lọ, ànábì kan jù ú ni, kìnìún ya ni báyìí ha, ó sì gbé òkà náà mì. Àà, alufa alufa, ẹjọ́ lé ọjọ́ yìí bàbá kàmẹ́kẹjọ máa parọ́. Ẹjọ́ lé ọjọ́ yìí bàbá kàmọ́ Dr. Whiteberry kẹjọ máa parọ́ jẹ́jẹ́ káwọn pé ní intense nù ni. Àà, lámbà yìí pọ̀, ẹ mọ́ pàlú mọ́ ànábì pẹ̀lú ọ̀rọ̀ irọ́ yìí ti pọ̀ jù fa. Lọ́ba nígbà tá ànábì wá dé jọ́kìtì wá ń pàtàn fáwọn èèyàn, àwọn kan ò gbàgbọ́, ìyá kan kan kọjá ni lọ́ba ní ẹ gbàgbọ́ o, òótọ́ ní sọ o, ìyá yìí sì ní ọ̀tá ànábì ni. Ànábì wá pé ah, bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ó ní kìnìún tó rí ńkọ́? Ó ní ah, òun òótọ́ ni ànábì ní òótọ́ ni òun rí kìnìún, kódà òkà òun gan lọ́wọ́ nígbà òkà rẹ̀ rè. Ah ah, àlùfà, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ṣé àwọn àlùjànnú náà gbà àwọn ọmọ yìí wá fún yín báyìí? Ẹ níta mọ̀ sọ pẹ̀lú ilẹ̀ amúnú, ìtí ilẹ̀ amú ọ̀dàlẹ̀ apá rẹ̀ ò ní ká. Ìtí ilẹ̀ amú ọ̀dàlẹ̀ ipá ilẹ̀ amú ò ní ká. Ẹyẹ mọ wá ilẹ̀ amú káàkiri mọ́, àgbákò yìí pọ̀, irọ́ yìí pọ̀, irọ́ yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àá, kí ló dé? Ọ̀wù ẹ tiẹ̀ wá rí nǹkan míì pa àfirọ́. Bí Islam ṣe ní ìtìtò yìí, ẹ sì ń wáṣọ ọ̀rọ̀ fún ẹ bẹ̀rù Ọlọ́run. Ànábì gòkè sánmọ̀ lọ, ó wá pàdé kìnìún lọ́nà, ànábì wá ju òka, kìnìún wáyà ní ó gbé òka ànábì mi. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ láàánú àlùmọ́ ànábì náà. Bẹ́ẹ̀ tí ẹ láàánú ara yín, tẹ́ ẹ wọrí ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá dì lọ́ bọ́ Ọlọ́run àtẹ̀ṣẹ̀ ẹlòmíì náà, ẹ láàánú àlùmọ́ ànábì, ẹ láàánú wàhálà tá ànábì gbáyé rẹ̀ ṣe, ẹ láàánú wàhálà tá sàhábà ànábì gbáyé wọn ṣe. Ẹ wo ọ̀bẹ lásán kan máa fi gúnyàn kò dáa láà, abẹ́ lásán kan máa fi gúnyàn kò rọrùn. Ká máa sọ pé ní ẹgẹ́ nídà kí bọ́dì rẹ̀, kí part of the body kó gé lọ héwú, ẹgẹ́ mi lápá, wọ́n gé mi lẹ́sẹ̀, wọ́n sá mi níkùn ikùn ya, wọ́n sá mi wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n fẹ́ yẹn lòmíì raná tó sun gidigidi tí ń sun ọ̀rá. Gbogbo eléyìí náà, ẹ láàánú rẹ̀, ẹ láàánú rẹ̀, ẹ láàánú rẹ̀ lára àwọn sàhábà nábì. Wọ́n fẹ́ sin ẹlòmíì, wọn ọ̀rá sọ fi sín, wọ́n sì ń da ewé bo ni. Ẹ láàánú rẹ̀ lára sàhábà nábì, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ yé parọ́ yìí mọ́, irọ́ yìí pọ̀ jù. Níbi wàá sọ pé ẹ̀ tí rí nǹkan kan, ta ló sọ ọ́ fún? Bàbá òǹfìlà àdàrà, ta ló sọ ọ́ fún? Ajá máa gbọ́n só.
Mi ò tí ì dé.
Ibrahim dé. Gbà tí ànábì ló ní wàlímúlá wa Muhammad.
Àwọn gbà tí ànábì dé tán tó dé láàṣẹ bẹ́ẹ̀ mọ̀ ló bá ní wàlí mú lá wà áìní ìyá
Àìnú Muhammadi sàràzérò fi haikali wàrúwáì. Ah, ṣe gbọ́ báwọn?
Ó ní Ó ní
Wọ́n nígbà tá ànábì wá dé tán, tá ànábì dé tán, níbo lànábì lọ? Níbo lànábì tí ń bọ̀ wá tí dé tán, tó wá dé tán sára sí Ibrahim? Nígbà tó wá dé tán sára rẹ̀ ni wọ́n á gbẹ̀rù sí Ibrahim sọ pé ní wàlímàlá wà áìní lìyàwó àìnú Muhammadi, wàlímàlá wà áìní lìyàwó àìnú Muhammadi sarasiruhu fi haikali wa ruwai, sarasiruhu fi haikali wa ruwai. Ó ní wàlímàlà, èsì tí ò wá ní rí bẹ́ẹ̀, wà áìní lìyàwó àìnú Muhammadi, ojú òun Ibrahim Iyasi kan. Tọ́ ẹ dákun, bò lànàbì lọ́tà nàbì ti dé sára rẹ̀? Ẹja tù báyìí. Sheikhul Islam Ibn al-Qayyim, Ibn Qayyim al-Jawziyya rahimahullah, ní tíra ta mú lọ́wọ́ yìí, al-Qasidatu, nínú an-Nuniyya, irú àwọn báyìí ti síwájú. Bàbá yìí ti kú tipẹ́tipẹ́ o. Nígbà tí jíra níbi di 751 ni o, wọn èyí tí lálàá pé ẹnìkan tiẹ̀ ń bẹ tí ó mọ̀ jẹ́ bàbá ẹlẹ́ẹ̀kẹta fún ṣé Ibrahim gẹ pẹ̀lú gbélé ṣé Ibrahim fúnra rẹ̀ abẹ́yìn tẹ̀ ń pàtàn yìí ló ti sọ ọ́ kalẹ̀ nínú Nùníyà wípé ní wàlẹ̀ ajílì hádá rọ́mọ̀nà sọ̀rọ̀ kọ̀ọ̀lẹ̀kùn tẹ́ríkì àhù yá kathratul khulqani qala ar-rasulu biqabrihi hayyun kama qad kana fawqa al-ardi war-rajmani min fawqihi atbaqu dhaka turbi wal labinatu qad udat ala al-jidrani. Nínú àwọn táwọn náà ti sọ̀rọ̀ àgbákò báyìí nípa ànábì bẹ́ẹ̀ nínú ayé ànábì òkú. Bàbá wọn sọ wípé ní ẹja gbọ́ o, law kana hayyan fi ad-dari'i hayatahu qabla al-mamati bighayri ma furqani. Ẹ sọ fún wa pé ní tó bá ṣe pọ́ bá rọrùn pé ànábì ń bẹ nínú sàárè, àmọ́ ń ṣẹ̀mí ní nọ́mà ìṣẹ̀mí tí ń ṣe kó tó di pókú ni, tí ò sí yàtọ̀ nu méjèèjì, ma kana tahta al-ardi bal min fawqiha, ànábì ò ní wà nù hòólẹ̀ tá a gbẹ́lẹ̀ fún sí, òkè rẹ̀ ni ó wà. Wallahi hadhi sunnatu rahmani, ká wà lókè ilẹ̀ fáwọn tá a bá sì ń ṣẹ̀mí, ìlànà tọ́lọ́wọ́n bá wà nìyẹn. Àtàrọ́hù tahta al-ardi hayyan thumma la àtúrọ́hù, ǹjẹ́ èrò pa ànábì lè wà lábẹ́ lókè yẹ̀pẹ̀ yìí báyìí, thumma la yuftihimu bi shara'i al-imani, ànábì ànímọ̀ fún wa ní fatiwa. Nítọ́lọ̀ torí ẹ̀gbà ànábì dìde litubayyina linnasi ní kó lè bá máa ṣàlàyé fáwọn àwọn èèyàn ní tá a sọ̀kalẹ̀ fún wọn, kó fún wọn ní fatiwa, kó kọ́ wọn ní mímọ̀, kó tọ́ wọn sójú ọ̀nà Ọlọ́run, kó ṣe wáàsí fún wọn. Gẹ́gẹ́ bí àdúrà Nábì Ibrahim, Rabbana wab'ath fihim rasulan minhum yatlu alayhim ayatik, yóò mọ̀ ká Kùránì fún wa, wa yuzakkihim, yóò mọ̀ fọ̀ wá mọ́, wa yu'allimuhumul kitaba wal hikma, yóò kọ́ wọn ní Kùránì, yóò kọ́ wọn ní hadithi, yóò ṣàlàyé rẹ̀ fún wọn. Fatiwa pẹ̀lú tá ànábì wa gbáyé rẹ̀ sí, ànábì ó wá ṣe mírèkù nù ayé fa. Àwọn èyí tó gún wá nínú ayé ànábì òun bọ́lọ̀ ń ṣe fẹ́ nu, àti pé nítorí àwọn tán jẹ́ sáhárọ̀ láwùjọ rẹ̀ kán lè mọ rí yàtọ̀ láàrin pé ní idán ọ̀tọ̀ wá àwọn ọ̀tọ̀, òdodo tọ́ àwọn ànábì Ọlọ́run máa gbé wá ní ọ̀tọ̀, àti wípé ní gbogbo ń tá a fáwọn ànábì Ọlọ́run síwájú wọn, afẹ́kù rẹ̀ wà fún Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má wàá gbàbẹ̀ kẹ ẹ wá jókòó tibẹ̀ pé dandan gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ fẹ́yìn náà, kẹ wá sọ̀sẹ̀ mí ànábì di tẹ́ a máa parọ́ mọ́, tẹ́ a máa tàwọn èèyàn torí rẹ̀. Jámọ̀ so ó ní amkana hayyan ajizan an nutqihi wa anil jawabi lisahilin lahafani, sọ̀rọ̀ ọ̀run ká ànábì dáláyè, àmọ́ alàyè tó jẹun ànábì ọ̀wá lè sọ̀rọ̀, ó sì gbẹnu tì náà. Àwọn sífìtì ẹ̀ àwọn tí ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, wọ́n ti ń gbọ́ pé ànábì sọ̀rọ̀, àwọn karambà ní gbogbo. Àtúrọ̀hùn Yashhadu ra'yahum wa khilafahum wa yakunu li tibyan dha kitmani. Ṣe rò pé ànábì ó lè máa sojú rẹ̀ báyìí kó máa rí àwọn view wọn, àwọn opinion wọn, àwọn ìyapa ẹnu wọn? Tòun ti bẹ́ẹ̀ náà, ànábì àmọ̀dé àlàyé ọ̀rọ̀ yóò àmọ́ pamọ́ láéláé. Awa ma tara al-Faruq wa dábì annahu qad kana min ahadu dhati biyani. Ṣebí ẹ̀yin náà ti gbọ́ pé Sayyidina Umar, nígbà tọ́rọ̀ délẹ̀ nípa ogún bàbá bàbá àtogún ẹni tó kú tí ò fẹ́ tó lè jogún ẹ̀ lẹ̀ sínú ayé, nípa náà wípé ní bí ká nẹ́bí sì wá nú ayé, àbí kóun lọ bá nẹ́bí, kóun bá nẹ́bí lògbà padà, kóun wá béèrè lọ́wọ́ nẹ́bí pé ànẹ́bí oníyìn bó o láti pín ogún tó wà nílẹ̀ yìí. Ya qawmana, ẹ̀yin èèyàn wa, istahayu minal uqala'i wal mab'uthi bil qur'ani war rahmani. Ẹ tijú, ẹ tijú àwọn ńlá àkàyè, ẹ tijú ànábì náà, ẹ sì tijú Ọlọ́run. Ẹ̀yin èèyàn wo ní Sufi àọ́wù, àní ẹ tijú àwọn tán ní làákàyè, àwọn logic, àwọn ọlọ́gbọ́n, àwọn ọlọ́pọlọ. Ẹ tijú ànábì tá a fi Kùránì gbé dìde, ẹ sì tijú Ọlọ́run ọba wa náà. Wallahi la qadra rasuli araftumu kalla wala linnafsi wal insani. Mo fọlọ́run búra, àfáà ní mo fọlọ́run búra, la qadra rasuli araftumu. Ẹ mọ bó o là nẹ́bì ṣe tó gan pẹ̀lú, ẹ mọ pàtàkì ànẹ́bì òun gan pẹ̀lú. Bó ń súnfì ọ̀bá sì wí, wọ́n làwọn sọ àkíkọ̀ ànẹ́bì, pàtàkì ànẹ́bì làwọn sọ, àwọn mọ̀ ń pa ànẹ́bì. Ànẹ́bì ó lẹ́wà mọ̀ ń pa rẹ̀? Ànẹ́bì wọn á rìn dé ayé káàkiri, ni wọ́n ń pààrọ̀ skin àwọn èèyàn. Ó kó sámúdà Tìjání, ó kó sára Ibrahim Káwọ́dà, ta ló tún kù tó tún kó sí báyìí? Àbójútán náà ṣé ó tún padà sẹ̀mí tán? Àbósìkù ẹ̀ tí mẹ́rin tí ó kó sí la. Ẹ wàláhì, ẹ value ànẹ́bì, ẹ mọ value ànẹ́bì, ẹ mọ worth ànẹ́bì Muhammad sallallahu alayhi wa sallam. Kálá wala lin nafs. Ẹ tún mọ value tán pè lẹ́mìí gan, ẹ̀mí. Ẹ gbà wípé ní ẹ̀mí jura wọn lọ ju ẹwùn kan, ẹ̀mí nùbúwà ìjà nẹ́bí Ọlọ́run kọ́ wá bọ́ sára Bàríámọ̀ Káwọ́là àtàrà Àmọ́dà Tìjání, àwọn tí wọ́n lè ṣe lọ́hùn, tí wọ́n ṣe lọ́hùn tọ́lọ́wọ̀n sọ pé òun forí jẹ̀ṣẹ̀ wọn fún wọn, àwọn tí wọ́n wá ayé tó dàgbà kó lẹ̀ báyìí, ara wọn là nẹ́bí ọwà wọ̀. Abubakar bára bó ṣe dáa tó, tọ́lọ́hún fún ní sàtífíkẹ́tì àlìjánnà, ànábì ọ̀wá kó sára Abubakar, kò kó sára Umaru, kò kó sára Ali, kò kó sára Usman, kò kó sára sọ̀hábà. Bọ́lọ̀ sọ pé òun fún àlìjánnà òun, ara Àmọ́dá Tìjání tọ́lọ́hún fún àlìjánnà, ara Bàríámọ̀ Káwọ́là tọ́lọ́hún sọ pé òun fún àlìjánnà, tá ànábì ló sì pé wọ́n padà sáyé pé Ọlọ́run fún àlìjánnà kalẹ̀, sára wọn ni ọ̀wá kó sí. Wal insani, kọ́dà ẹ̀ mọ yìí jọ́mi èèyàn, ẹ̀ mọ yìí omi èèyàn. Walaqad abana Allahu anna rasulahu maytun kama qad jaa fil Qur'ani. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti ṣàlàyé pàǹnẹ́bí òun ipe òkú ni, ó ti kú. Ọlọ́run ní innaka mayyitun wa innahum lamayyitun. Níbo lẹ́ẹ̀fà ayé yìí sí, ẹ̀yin karambà níwọ̀nyí? Níbo lẹ́ẹ̀fì sí? Ní tẹ́ sáfẹ́ ṣe náà ní wípé ní ẹ sáfẹ́ sọ àwọn èèyàn sínú agolo òfẹ́ inú yín, kán máa mú rárá ń bẹ̀, kán máa rí nǹkan míì, kẹ́ ẹ máa parọ́ fún wọn, kẹ́ ẹ máa rè wọ́n jẹ, kẹ́ ẹ máa dà wọ́n jẹ, kẹ́ ẹ máa fi wọ́n ṣẹrú ara yín, kẹ́ ẹ fi wọ́n ṣẹrú àwọn ọmọ yín, kẹ́ ẹ tún fi wọ́n ṣẹrú sàárè yín. Wọ́n tọ́jú yín nú ayé, ẹ tún kú tán, wọ́n tún tọ́jú ibi yẹ̀pẹ̀ tẹ́ ẹ sùn sí, wọ́n mọ ilé sí, wọ́n tún máa sùn bẹ́ẹ̀, wọ́n sùn tì yín nú ayé, wọ́n tún sì tì yín nígbà tí a bá tún kú tán. Kí ló dé? Ṣérun tá níbi gbé wa náà rè? Wọ́n tún wá máa sin àwọn ọmọ yín, wọ́n tún máa sin àwọn ọmọ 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 yín. Àá, ànábì wá láti palẹ̀ mọ́ rògbòdìyà ni, èyí ṣe tẹ́yìn tó ń dá a lẹ̀ ní tuntun. Àfàjá anna Allaha ba'ithuhu lana fil qabri qabla qiyamatil abdani. Ẹ dákun, ṣe ẹlẹ́rìí ni wípé Ọlọ́run ọba wa ọgbà nábì rẹ̀ dìde nínú sàárè kó tó di pálí kìá mọ́ òde tó gbogbo ara tó kò dìde. Fatakallamu bil ilmi, ìmọ̀ ní ẹ fi sọ̀rọ̀ ládàá àwa, ẹ mọ́ lọ́mọ wá wọn kílèmù àwọn ìfẹ́ ẹnu káàkiri. Waji'u bid-dalili, ẹ mẹ́rin wá. Fanánù dhu azhani, àwa mọ̀ gbọ́n tiwa, àwa ọmọ gọ́, àwa ọmọ ponú, Awalam yakul min qablikum lirrafi'il aswati hawla al-qabri min nukirani la tarfa'ul aswata hurmatu abdihi maytan ka hurmatihi ladal hayawani. Ó ní ṣe ẹgbàgbé ni àwọn kan wá láti Ṣáàmù, àwọn adé mọ́sálásí ànábì, àwọn ń pariwo lẹ́gbẹ̀ẹ́ ibi rọ́ọ̀dọ̀. Umaru pé láti bolẹ́ ti wá, àwọn láti báyìí báyìí làwọn ti wá. Umaru ní Ọlọ́run sì yọ yín kálẹ̀ bá dára tó sí ní ìbá ní kó lù yín lùkulù. Ọ̀wọ̀ ànábì ńgbà tá ànábì ò sí láyé mọ́, dédé ọ̀wọ̀ rẹ̀ ńgbà tó wà láyé ẹgbọ́ nígbà tí ò sí láyé mọ́. Ẹ dákun torí Ọlọ́run. Qad kana yumkinuhum yaqulu innahu hayyun faghaddu sawta bil ihsani. Ọ̀rọ̀ ọ̀rùn kí Umaru sọ pé ní ànábì ń bẹ láyé o, ẹ̀rẹ́ yín lẹ̀ ẹ̀fọ́ ànábì ń bẹ láyé ni, àmọ́ kò sọ bẹ́ẹ̀. Lakinnahum billahi a'lamu minkum, àwọn sàhábà nẹ́bí mọ́ Ọlọ́run jù yín lọ, wa rasulihi, wọ́n máa nẹ́bí jù yín lọ, wa haqa'iqil imani, pàtàkì nígbàgbọ́ gan wọ́n túmọ̀ jù yín lọ. Gbọ́dọ̀ kí lẹ mọ̀, kí lẹ mọ̀ ṣe bí irọ́ támúlà jáde wá pàfáyé òun náà lẹ́yìn ẹ mọ nǹkan méjì bẹ́ẹ̀ lọ. Abalágbòrò nso.
Ṣé o ní ẹ tẹ́jú mọ́ mi dáadáa?
Ẹ bá wò mí.
Ẹ má wò mí, ẹ tẹ́jú mọ́ mi dáadáa.
Ṣé bá ṣe wò mí?
Ṣé o ní bẹ́ẹ̀ ṣe wò mí o?
Ànábì lẹ́nu.
Ànábì lẹ́nu.
Irọ́ bú.
Ẹ tán sallallahu alaihi wasallam.
Àwọn amúgùn.
Ẹ tẹ́jú mọ́ mi dáadáa. Ṣé ẹ tí wò mí o? Ànábì lẹ́nu. Ju wípé wọ́n fún mi ní wíìlì ní ẹ̀sẹ̀ tẹ́ lọ.
Ó ti da báwọn, ó ti da báwọn, ó ti da báwọn. Ṣe ẹ̀rí báwọn nísìnyí? Ó ní wípé kán mọ ara ànábì lára Bàríámà Káwólà, ó ju wípé ànábì fámọ́lá Tìjàní lọ́wọ́ Súfí ní ojú ayé fètètè lọ, ó ti dá báwọn. A ṣe wípé Àmọ́dá Tìjàní gan padà tó Bàríámà Káwólà nù ni. Nígbà tí ò bá wá tó, kí wá ní filẹ̀ wá ń rin ojú ọ̀nà rẹ̀ sí? Kọ̀ wá rí nǹkan kan míì fi pín sí òun àbí fi kún ojú ọ̀nà ní ojú ọ̀nà bú, ojú ọ̀nà àgbákò kọ́lọ̀ mọ́tò yẹn bá wọn rìn. A'udhu billah. Abẹ́wò nǹkan ẹ̀ta ilé ìsàn nẹ́bìdà àbáyé ọlọ́mọdé yẹn dàgbà yàwó kọ́wọ́ wàláhì àbáyé ọ̀gbádùn ha kí yẹn ó sì láyà báyìí torí Ọlọ́run.
Lẹ́yìn ojú ìyẹn ojú yẹn lọ. Ṣé òtí á nílẹ̀ sọ pé ànẹ́bì mú ìdí wá fóun ni? Ṣé wọ́n mọ̀ ní ẹ tẹ́jú mọ́ òun, tẹ́ bá ti tẹ́jú mọ́ òun, ànẹ́bì lẹ́wọ̀. Ẹ wá fẹ́ kú, ẹ tètè lọ kú.
Ṣé yẹn wá tóbi?
Ṣé yẹn wá tóbi?
Báwọn kan ò ṣe gba ìsìláàmù lọ́wọ́ ànábì.
Báwọn kan ò ṣe gba ìsìláàmù lọ́wọ́ ànábì.
Àwọn kan takò ọ̀rọ̀ yẹn.
Àwọn kan takò ọ̀rọ̀ yẹn.
Báwa ṣe gbà.
Báwa ṣe gbà.
Àwa gbà pé bẹ́ẹ̀ ni.
Àwa gbà pé
Ẹ̀yin ọgbà ti yín, ẹ wá nígbà tí ò sí mọ́lẹ̀ tí ò sí nǹkan kan. Ẹ gbà náà ni. Gbogbo nǹkan lẹ́yìn máa gbà, àmọ́ nǹkan tó bá fẹsẹ̀ múlẹ̀ nínú hadith ànábì tó bá ní ẹ mọ́ ṣe tí ọ̀dà ẹ̀ nígbà yín o. Àbí? Ẹ̀wùn nǹkan ẹ̀wùn tán lọ gbà. Ọ̀rọ̀ ẹnu èèyàn bíi tiwọn tí ọ̀dà wọn lójú pé ní orí bí àbí òrí bẹ́ẹ̀, kẹ́nìkan kan jáde kó sì mọ display lunacy kó mọ nígbà náà bóun ti ń sọ̀rọ̀ ẹ tẹjú mọ́ òun dáadáa o, ànábì lẹ́ ń wò òun àà kó sì jáde wá kó sọ nǹkan bẹ́ẹ̀ kẹ́ ẹ wá gbà á. Kí wọ́n sọ fún yín pé nítọ̀ ẹgbẹ́ tíra wá o lọ́dọ̀ àwọn tán ti síwájú wa tí wọ́n láwọn àfa wọn, àfa àfa wọn, àfa àfa wọn, àfa àfa wọn, àfa àfa wọn dọ́dọ̀ sọ̀hábà dọ́dọ̀ ànábì Muhammad pa ànábì sọ báyìí wípé kẹ́ wá lè rí yìí dànù, kẹ́ lè rí yìí pè nírọ́, kẹ́ lè rí yìí wọ́gilé, kẹ́ lè rí yìí mọ́tẹ̀lé. Àmọ́ ẹnìkan kan wá jáde wá from nowhere, wọ́n bí bí wọ́n ṣe bí yín, ìṣẹ̀mí ayé rẹ̀ gan díẹ̀ ló dá sí yín lójú bẹ́ẹ̀, irọ́ lẹ̀ fi ń kún yòókù. Òun lọ wá sọ̀rọ̀ ẹ̀wá nígbà ní ẹ̀yìn gbà á, àgbákò lẹ́gbà ó, àgbákò gidigidi lẹ́gbà. Ọlọ́mọdé àbáyín gbarú rẹ̀. Àdúgbẹ́ fọlọ́run ọba tí ọ̀sọ́ wa nù, kọ́lọ̀ mọ́ sọ wa nù, kó sàlókì ìmọ̀nà rẹ̀ fún wa. Irú àwọn eléyìí náà Ọlọ́run lè yí wọn padà sí dáadáa tí wọ́n sì ìsìlámù tó dáa, táwọn náà jí padà pé áá inú òun ríra bú ànúwò làwọn wà táyìjọ́ yìí. Ọlọ́run dákun mọ́sá wa yí wọn padà sí dáadáa o. Ọlọ́run ṣàánú wọn, Ọlọ́run fi wọ́n mọ̀nà o. Ọlọ́run mọ́sá wa náà nù o, Ọlọ́run mọ́ dà wá láàmú. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Eléyìí ọmọ ṣàlàyé ọ̀fun pé ní àá àwọn orígun eléyìí nínú Súfí wallahi kò pẹ̀lú orígun Islam.
Àwọn orígun eléyìí nínú Súfí, níbi tí Ìsìláàmù ti wà lọ́tọ̀, tí Súfí ti wà lọ́tọ̀ nù. Àwọn orígun eléyìí nínú Súfí, níbi tí Ìsìláàmù ti jẹ́ ọ̀nà téèyàn ọ̀tọ̀ tí ó fi lọ bá Ọlọ́run láyọ̀ tàláfíà, àti ibi tó pé téèyàn bá lọ gbà nínú Súfí, èèyàn ṣe àgbákò ayérayé nù ni. Èèyàn ṣe àgbákò tó bá déwájú Ọlọ́run kò ní mórí bọ́m̀bẹ̀ nù ni. Kọ́lọ́ mọ́jà ṣe orí àgbákò bẹ́ẹ̀ o. Kọ́lọ́ wa subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó fi sọ̀rọ̀ sọ wa. Rabbana atina min ladunka rahma wa hayyi lana min amrina rashada wa salli wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa man walah wa subhanaka allahumma astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.